Ayé títí báwọn kó bá mi kí. Big London, ọkùnrin palẹ̀ mọ́ ìyàwó.
Oh yes. Ah, irú ènìyàn lẹ jẹ́?
Onílù.
Onílù nìyí. Ǹjẹ́ ẹ lè sọ bí ẹ ṣe wọ inú ìlú yìí, ṣé àjogúnbá ni àbí ohun tí ẹ kọ́?
Ó ń ṣe àjogúnbá. Mo lè sọ pé mo kọ́, mo dẹ̀ lè sọ pé mi ò kọ́, nítorí ó jẹ́ nǹkan lára ẹ̀bùn tọ́lọ́run fún mi. So mo wá rí ẹni tí ó ti kọ́ mi.
Bí mo ṣe wà yìí, ẹ jẹ́ ọkùnrin tí ó rẹwà lọ́pọ̀lọpọ̀, mo sì rí àṣà ní ara yín. Báwo lẹ ṣe ṣe irun ológe tí ó tún jẹ́ ti olójú tuntun yìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ ṣe nǹkan tó yàtọ̀ sí nǹkan táwọn ẹgbẹ́ mi ń ṣe níta. So mo wá rò pé kí ni nǹkan tí mo lè ṣe, òun ni mo wá fi rí, mo wá fi ní pòkè kí n lo omele sí irun mi so that ó máa yàtọ̀ sí nǹkan táwọn èèyàn ń ṣe níta.
Láti gbé àṣà wa ìdárò díẹ̀.
Àṣà Àbíkẹ́ Ìlú.
Okay, can you please tell us the reason why you are here?
I'm here to perform and I'm here to support my father, Akin Olaiya.
Perform what?
Perform my talking drum.
And then, can you please tell us the reason why you do that hairstyle?
Yeah, because women talking drama is everywhere now. So I want to be different. I want to look different. So I don't want to look like the way everybody looks.
That's nice. Tell us about the Akin work.
I give him, Akin Olaiya played the role of a warrior in the movie. So it's an interesting movie that you will all learn and enjoy.
So tell us more about Mr. Akin Olaiya.
Mr. Akin Olaiya is an humble person, generous, respecting, and a philanthropist. He encouraged a lot. He never looked down on anyone.
Okay, so we need your prayer for Mr. Akin Olaiya.
My prayer for him is he will always continue to grow, to flourish. He will not come down unexpectedly. God will make him more known to the world.
Thank you.
Yes.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.